Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe olóògbé MKO Abiola ló jáwé olúborí níbi ètò ìdìbò èyí tí ó wáyé ní June 12. Gómìnà ìpínlẹ̀ Rivers ló ti sọ di mímọ̀ wípé làásìgbò rẹ̀ pẹ̀lú alákòóso fún olúùlú ilẹ̀ wa ni ó ti fún òun lómìnira. Gbajúgbajà olórin tàkasúfèé Portable ni wọ́n ti gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 pẹ̀lú ẹni onídùúró ẹyọ kan. Ìbẹ̀rùbojo ló ti dé bá àwọn èèyàn kan ní agbègbè Abia látàrí bí ọkùnrin alágànná kan ṣe ṣekú pa obìnrin kan àti ọmọ rẹ̀ ìbejì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti gbẹnu ààrẹ wọn Donald Trump sọ̀rọ̀ wípé àwọn yóò bá orílẹ̀-èdè China dòwò pọ̀ tó bá ṣeé ṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe ni yóò máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù nínú oṣù tí a wà yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní lábẹ́ ìṣèjọba ológun, ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Badamasi Babangida ni ó ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹni tí ń ṣe olóyè Moshood Abiola ni ó jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé nínú oṣù kẹfà ọjọ́ 12 ọdún 1993, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìwé rẹ̀ èyí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lónìí, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣe àgbéyẹ̀wò ìwé náà ni àti rí igbákejì ààrẹ àná, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Babangida sọ di mímọ̀ nínú ìwé rẹ̀ wípé olóògbé MKO Abiola ni ó díje dupò fún ipò ààrẹ ní ọdún náà lọ́hùn-ún lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP, tí ó sì ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe láti rí i pé òun díje dupò níbi ètò ìdìbò náà. Ó wá ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ètò ìdìbò ọdún 1993 gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà àti nínú ìtàn ìgbésí ayé rẹ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé kò sí àní-àní láti ọ̀dọ̀ rẹ̀ wípé MKO Abiola ni ó jáwé olúborí níbi ètò ìdìbò náà pẹ̀lú bó ṣe tẹ́ gbogbo àwọn àjọ elétò ìdìbò lọ́rùn láti jáwé olúborí. Bí ẹ kò bá gbàgbé, ó sọ ọ́ di mímọ̀ ṣáájú níbi ètò yìí wípé inú òun dùn wípé ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ni ó ti ṣe àwọn nǹkan bíi iyì àti ẹ̀yẹ fún MKO Abiola nípasẹ̀ bí ó ṣe fi àmì ẹ̀yẹ kan èyí tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà dá lọ́lá nígbà tó wà ní ipò aláṣẹ. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ni ó ti sọ di mímọ̀ wípé làásìgbò rẹ̀ pẹ̀lú alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ló ti ṣe okùnfà òmìnira tí òun ní ní ìpínlẹ̀ náà. Fubara, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò olórí ilé ìjọsìn Anglican ẹni ọ̀wọ̀ Henry Ndukuba, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ní ilé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Rivers ní ìlú Port Harcourt. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣáájú ni àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí ti gbìyànjú gbogbo agbára rẹ̀ láti parí aáwọ̀ náà láàrin òun àti Nyesom Wike, ṣùgbọ́n àwọn méjèèjì kọ̀ láti yọjú sí gbogbo ìgbà tí olùṣọ́ àgùntàn yìí bá pè fún ìpàdé àwọn méjèèjì náà. Bákan náà, pẹ̀lú ìgbìyànjú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn méjèèjì yìí wọ́n ń tẹ̀síwájú pẹ̀lú làásìgbò wọn. Siminalayi Fubara ni ó wá sọ di mímọ̀ pé bí Ọlọ́run ṣe máa ń ṣe nǹkan rẹ̀.
ni kò yé àwa ẹ̀dá, wípé tó bá jẹ́ pé òun àti Nyesom Wike ti gba ìtọ́ ara wọn dámì, òmìnira tí òun ní lónìí òun kò bá má ní, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà òun dúpẹ́ lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run náà látàrí ìgbìyànjú wọn láti rí pé àwọn méjèèjì parí làásìgbò wọn, ṣùgbọ́n làásìgbò náà ni kò parí gẹ́gẹ́ bí òun ṣe gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ jẹ́ kí òun ní òmìnira ní ìpínlẹ̀ náà ni. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin Habib Òkìkíọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ni wọ́n ti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ magistrate tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta lónìí pẹ̀lú àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi kàn án tó fi mọ́ bó ṣe ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn. Portable ni ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́jọ́rú àná kó tó di wípé ó dé sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní àná bákan náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé lónìí ni wọ́n mú ojú Portable ọmọ Ọlálọ́mí ń ba ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta, níbi tí wọ́n ti fi àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan kàn án lẹ́yọ kọ̀ọ̀kan. Bó tilẹ̀ jẹ́ pé Portable sọ di mímọ̀ ń pé òun kò jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun àti àwọn ènìyàn mẹ́sàn-án tí wọ́n rí ọwọ́ tó lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí adájọ́ tí ó jókòó ti ẹjọ́ náà ti ṣe wá dá ẹjọ́ náà sí ni ó ti wá sọ di mímọ̀ wípé Portable ni wọn yóò máa gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 náírà pẹ̀lú onídùúró kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìdájọ́ náà, adájọ́ májísírèètì Ọ̀kẹ́ ni ó wá sọ di mímọ̀ wípé àwọn ti sún ẹjọ́ náà sí ọjọ́ 5 oṣù kẹta ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ìṣáájú kéde wípé wọ́n ń wá ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkásùfé ìyẹn Portable látàrí ìkọlù tó ṣe sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀. Ìbẹ̀rùbojo ló ti wà ní agbègbè kan tí wọ́n pè ní Ndogba ní ìjọba ìbílẹ̀ Umuahia ní ìpínlẹ̀ Abia, níbi tí alágànná arákùnrin kan ti ṣekú pa obìnrin àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jẹ́ ìbejì wọn. Àwọn tí ń gbé agbègbè náà ni wọ́n ti ń gbé pẹ̀lú ìbẹ̀rù báyìí wípé gẹ́gẹ́ bí wọn ò ṣe tí ì rí ọwọ́ tó alágànná náà, ó ṣeéṣe kó padà wá kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun níbi tí wọ́n ti kẹ́fín arákùnrin yìí tí ó ń ṣe òkú ẹ̀gbọ́n rẹ̀ obìnrin yìí lókù òru kó tó kẹ́fín èèyàn kan tó fi júbà èwòrò. Wọn ní ṣáájú ló ti ṣekú pa àwọn ọmọ méjì tí wọ́n jẹ́ ìbejì kó tó wá di pé ó gbàmí lẹ́nu ìyá wọn. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ni wọ́n ti wá sọ di mọ̀ pé afurasí náà báyìí ni ó ti júbà èwòrò síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí, ó wá fi dá gbogbo àwọn ará ìlú lójú láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà wípé ìgbìyànjú ló ń lọ láti rí ọwọ́ tó afurasí náà èyí tí ó ti sá lọ. Wọ́n fi ọkàn àwọn ará ìlú balẹ̀ wípé kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà, wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò rí ọwọ́ tó afurasí náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè US Donald Trump ni ó ti fi ọjọ́rú àná sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí orílẹ̀-èdè rẹ̀ àti orílẹ̀-èdè China máa jọ ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò okòwò gẹ́gẹ́ bí ohun tí ó rí gẹ́gẹ́ bí ìgbìyànjú fún ìdàgbàsókè orílẹ̀-èdè méjèèjì náà. Bí ẹ kò bá gbàgbé, nínú ọdún 2020 ní orílẹ̀-èdè United States ti gbà láti ṣe ètò okòwò pẹ̀lú orílẹ̀-èdè China èyí tí ó bá ṣe ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde lẹ́nìí nígbà tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè China ní ìlú Beijing ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday wípé orílẹ̀-èdè méjèèjì náà ni wọn yóò máa mú ọ̀rọ̀ ètò okòwò láàrin àwọn méjèèjì pẹ̀lú ọlá àti iyì tí wọ́n ní fún ara wọn. Bí ẹ kò bá gbàgbé ní pé eléyìí ni ó bẹ̀rẹ̀ nínú oṣù kìíní oṣù kejì ọdún tí a wà yìí, níbi tí Donald Trump ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan nípa ti ìdá tí ó ń gbé lórí àwọn ẹrù tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè China láti fi tako àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìjìyà ẹ̀ṣẹ̀ fún orílẹ̀-èdè China. Bákan náà ló ṣe bẹ́ẹ̀ fún àwọn orílẹ̀-èdè mìíràn tí a mọ̀ sí Canada àti àwọn orílẹ̀-èdè mìíràn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ Donald Trump ló ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kí orílẹ̀-èdè US àti orílẹ̀-èdè China kí wọ́n jọ máa ṣe ètò okòwò papọ̀.
Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe, Christantus Uche, òun ni wọ́n ti fà lọ́wọ́ sókè pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn níbi ìdíje Spanish La Liga tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 23 tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù fún ti oṣù kejì tí a wà yìí. Uche, ẹni ọdún 21, ni yóò máa figagbága pẹ̀lú agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Lamine Yamal, Javier Aguirre àti agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ jẹ́ Jesus Rodriguez àti agbábọ́ọ̀lù Celta Vigo tí orúkọ rẹ̀ jẹ́ Javi Rodriguez láti gba àmì ẹ̀yẹ náà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti gbá góòlù kan ṣoṣo wọlé nínú oṣù tí a wà yìí. Bákan náà ni ó ti gbá góòlù mẹ́ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 24 fún ikọ̀ agbábọ́ọ̀lù Getafe ní sáà tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe ààrẹ àná lábẹ́ ìṣèjọba ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ibrahim Badamasi Babangida, ló ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olóògbé MKO Abiola ló jáwé olúborí níbi ètò ìdìbò June 12 ti ọdún 1993. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ló ti sọ di mímọ̀ pé làásìgbò rẹ̀ pẹ̀lú alákòóso fún olúùlú ilẹ̀ wa ni ó ti fún òun láǹfààní láti ní òmìnira tirẹ̀. Gbajúgbajà olórin tàkasúfèé Portable ni wọ́n ti mójú rẹ̀ bá ilé ẹjọ́ magistrate lónìí tí wọ́n sì gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 náírà. Ìbẹ̀rùbojo ló ti dé bá àwọn èèyàn ní agbègbè Abia látàrí bí ọkùnrin alágànná kan ṣe ṣekú pa obìnrin àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n jẹ́ ìbejì. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí orílẹ̀-èdè rẹ̀ máa dòwò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Uche ni wọ́n ti fà lọ́wọ́ sókè pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn láti máa figagbága fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní sáà tí nínú oṣù tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.